Kilarigbo TV.
Ọba ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní kí gbogbo yìí kó máa lọ sọ́dọ̀ wọn kí wọ́n bá wa ṣe àdúrà ìbẹ̀rẹ̀ tọdún yìí. Ẹ ṣe tọdún tó kọjá, ó ní àlùbáríkà, tí tó lọ ó tún gbà. Eléyìí náà tó dá lójú ẹ bá ṣe ń ṣe báyìí wọ́n máa gbà ní alákàtà orí bẹ́ẹ̀.
Àmín.
Lá hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
All right, okay, so thank you, thank you. Pull it back, pull it back.
Bàbá Adébáyọ̀ Fẹ́mi Adébáyọ̀, àwọn àbá wọn sì ṣe Ramadan program wọn tá a wò ní kẹta àbíjọ wọn ni a ṣe wo tiwọn láìpẹ́ yìí ni. Tó àwọn dókítà wa ni àdúródè tí wọ́n fẹ́ ṣe àdúrà ìbẹ̀rẹ̀ fún wa.
صلوا على الكريم.
Sallallahu alayhi wa sallam.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. آمين. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́kùnrin, ẹ bá mi gbé ohun ọpẹ́ yẹn sókè pé alhamdulillahi
Rabbil alamin. Alhamdulillah Rabbil alamin.
Òun lọ́dọọdún kó sì máa jẹ ọjà ohun tí àwọn àfáà ń pè ní ìbádà náà ni ohun tí èèyàn bá jẹ́ kí ó já, ó ti di Ìbádà náà nìyẹn.
Ìbádà.
Ẹ ti wá sọ ọ́ di ìbádà fúnra yín báyìí ní orúkọ Ọlọ́run àti agbára Ọlọ́run. Àwọn ọmọ àṣà yìí tó ju bẹ́ẹ̀ lọ fún yín.
Àmín.
Ọ̀làlá hawla wala quwwata
Illa billahi al-aliyyil azim.
Nítorí àsìkò, à ṣe àfọ̀mọ́ kan fún Ọlọ́run, Suratu Fatiha lẹ́yìn ẹ̀, ìbẹ̀rẹ̀ ìjókòó yìí, àárín ìjókòó yìí, ìparí ìjókòó yìí, kọ́lọ́ba ṣe salam salam.
Àmín.
Ọ̀làlá hawla wala quwwata
Illa billahi al-aliyyil azim.
Subhanallah
Walhamdulillah. Wala ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ọlọ́run alágbára.
الله.
Ọba tó ti ní agbára kó tó dá agbára.
الله.
Ọba tí ń fún gbogbo alágbára, ọba tí ó gbàgbára lọ́wọ́ alágbára.
الله.
Àríwá àlá ọba àmọ̀ṣẹ́hùn.
الله.
Igbó ńlá ní agbèjì kẹrin kése, ọ̀gá àwọn ọ̀gá, aṣáájú àwọn aṣáájú.
الله.
Aláṣẹ àwọn aláṣẹ, ọba ọ̀pábìlà sọ́bídéré.
الله.
Ọlọ́run wa ti yẹrú ẹ̀kọ́ ọ̀nà ọ̀fìn.
الله.
Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ.
الله.
Kìkì àṣẹ, ìpele àṣẹ, gbogbo àṣẹ, àṣẹ ní gbogbo ìgbà, àṣẹ ní gbogbo àsìkò.
الله.
Ẹlẹ́ni gbóǹgbà rẹ̀ yẹ.
Allah.
Abẹ́tẹ́lẹ́kára bí àgbèrè.
Allah.
Olúwa.
Allah.
Ọlọ́run.
Allah.
Ọlọ́run.
Allah.
Ọlọ́run.
Allah.
Ọlọ́run.
Allah.
Ọlọ́run.
Allah.
Ní gbogbo yìí, àfi àbáta bàbá wa Mọ̀lánà Sheikh Abdulwahid Badrudeen Tèmítọ́pẹ́.
أدام الله آيات الشيخ.
Àti ààbò tẹ́ ẹ dàbò wá, àti ìṣọ́ tẹ́ ẹ dàbò wá, àti àánú yín tó tẹ̀lé wa títí dèní, Olúwa, ẹ má jẹ́ ká kó lára wa.
Àmín.
Ìbẹ̀rẹ̀ ìjókòó ìlàrí, àárín ẹ̀jẹ̀ lọ nírọ̀rùn.
Àmín.
Ìparí ẹ̀jẹ̀ lọ nírọ̀rùn. Gbogbo ẹ̀ tó wá wá sí bíbá yìí lẹ́nìí, Ọlọ́run jẹ́ kí àánú tuntun yóò tẹ̀lé wọn lọ lé.
Àmín.
Jẹ́ kí ayọ̀ tuntun yóò tẹ̀lé wọn lọ lé.
Àmín.
Jẹ́ kí ìkẹ́ tuntun yóò tẹ̀lé wọn lọ lé.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ti ń ráyè wọn ṣe, tí wọ́n ti ń rí gbà wọn lò, àgbéga lórí àgbéga, ọlọ́ba ṣe fún wọn.
Àmín.
Ọ̀làlá àwòlà.
ولا قوة إلا بالله العلي العظيم.
Alfáàtà àmà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط
الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
Alákùnrin jẹ́ àgbé Ọlọ́run tóbi dáadáa.
الله أكبر كبيرا.
A kí àwọn dókítà wa Èjìrẹ́ Tí wọ́n ṣe àdúrà ìbẹ̀rẹ̀ fún wa látẹnu bàbá wa Fadilatu Sheikh Al-Khalifa, wọ́n ní eléyìí ò ní jẹ́ àṣemọ́ fún yín.
Àmín.
Ọlá nàbì níwájú Ọlọ́run, ọ̀làlà hawla wàlà quwwata.
Illa billahi al-ali.
A fẹ́ lọ sórí ètò tó kù, àmọ́ kí a tó lọ, wọ́n bí ayọ̀, àwọn ni wọ́n bí ìdùnnú tí gbogbo wa ń jókòó tì yìí. Lẹ́nu àwọn bàbá Àlífà láti gbọ́ pé tọ̀ ọmọ ò lè jẹ́ nǹkan kan bí kì í bá ṣe pé ìyá àgbà bẹ́ẹ̀ ló ra fún un. Àwọn tí wọ́n bí àwọn Alhaji wa Hafiz Abdulhafiz Ọwọ́ àti àwọn ìyá tí wọ́n bí Alhaja wa Mide Martins, àwọn náà ti papòdà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn ìyá wa Fúnmi Martins Àníkẹ́ àti àwọn ìyá wa Táíwò Abíọ́dún Àbẹ̀kẹ́ àti bàbá wa Mashood Abíọ́dún, ogun wọn lápapọ̀ ló bá ṣàlékún kẹ́ fún wọn.
Àmín.
Bá wa ṣàlékún gẹ̀rẹ́ fún wọn.
Àmín.
Iwájú tí wọ́n dojúkọ ó ti dá ẹ̀yìn tábìlì ò bàjẹ́, má jẹ́ padà bàjẹ́ Ọlọ́run.
Àmín.
Ọlá nàbì níwájú Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ọlá la hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Àpapọ̀ a ṣe bisimilayi mẹ́ta, kúlú wàláwù mẹ́ta, ládàtà fẹ́ẹ́ rí bẹ́ẹ̀ kó máa jẹ́ tàwọn bàbá tí a sọ àtàwọn ọ̀yá yìí. Bisimilayi
الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد لم يكن له كفوا أحد.
Ọlọ́dà mọ́sàbà ṣàlékún kẹ́ fún wọn.
Àmín.
Ọlá la hawla wala quwwata.
إلا بالله
Ní àìní gbà àkókò, ọba ló ń darí mi jòkó tí mo wà yìí, látẹnu bàbá náà ni. Ní ọdún tó kọjá, Alhaji wa Abdulhafiz Ọwọ́ àti ìyá wa Martins, owó àdúrà náà. Náà ni wọ́n ń pín ẹkún. Bàbá ní ẹ̀ ní gbà nínú ẹ̀ tẹ́bi dágbére báyé.
آمين.
Jésù bá wá pinnu ẹ̀, Ọlọ́run á yẹ ìpinnu náà. Ní bàbá nígbà tí wọ́n máa fi ń ṣàdúrà fún yín. Bàbá ní Ọlọ́run ní kẹ́ni náà wá bí lónìí.
الله.
Bàbá wa lọ́dọọdún, wọ́n máa bàbá wa Sàlámì Adébáyọ̀, wọ́n máa fi ń ṣàdúrà fún yín lọ́dọọdún. Nínú fún industry. Bàbá náà wọn àti ẹ̀gbùgbà kan kú rárá, wọn ò sí ní kẹ́ńtà eré tí relegate. Bàbá tí wọ́n papòdà. Bàbá ní bàbá wa Abdulsalami Adébáyọ̀ wọn ò tún lè tán. Ẹni tí ò ní jẹ́wọ́ tán ni Alhaji wa Fẹ́mi Adébáyọ̀ àti gbogbo àwọn tó kù wọn bẹ́ẹ̀. Ọba irú àánú ní ságbélé wọn. Pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run, àárín ẹ̀yin méjèèjì, bàbá ní kò ní dàrú. Kò sí ìgbà táàrin ọkọ àti ìyàwó lè dàrú.
Ọ̀rẹ́ tẹ́ fi àárọ̀ ayé bẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ tá ẹ fi àárọ̀ ayé bẹ̀rẹ̀. Bàbá ní ẹ̀ ní kọ̀sán túká. Ẹ̀ ní fìrọ̀lẹ́ túká.
Ọjọ́ alẹ́ túká.
Ẹ̀ tún ní kọjá alẹ́ túká. Àṣedálẹ́ lẹ máa sọ̀rẹ́ náà. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ní ẹ̀wá rí Aláàjì wọ́wọ́.
Tí wọ́n mọ Ọlọ́run lẹ́yìn tá a sá sí lábẹ́.
Tí wọ́n mọ Ọlọ́run lẹ́yìn tó yẹ sí pé ó yẹ ká sá sí lábẹ́ pátápátá.
Ẹlòmíì wà.
Bàbá ní ẹlòmíì wà. Wọ́n ní ẹ jókòó. Ẹ jókòó.
Ẹlòmíì wà.
Bàbá ní ẹlòmíì wà.
Ó sàtàbí Ọlọ́run.
Ó sásá bí Ọlọ́run.
Ó tún sàtàbí èṣù.
Ó tún sásá bí èṣù. Ó ń sin lọ tún ṣe.
Ìránṣẹ́ kò lè sí bàbá.
Bàbá ní ìránṣẹ́ kan ẹ̀ lè rí kó sí bàbá méjì lálẹ́.
Ó máa yàn kọjá.
Wọ́n á yàn kan jẹ sáré.
Ìdá kó yan Ọlọ́run jẹ.
Ìdá kó yan Ọlọ́run jẹ. Tàbí kó yan èṣù jẹ. Ìkan gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Wọ́n gbà tí ọwọ́ mọ̀ pé ẹnìkan ń jẹ́ Ọlọ́run.
Ṣùgbọ́n gbà tí Aláàjì ọwọ́ mọ̀ pé ẹnìkan jẹ́ Ọlọ́run.
Tí ò dé tún sẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run.
Tí ó sì sẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run. Òun ló jẹ́ kí wọ́n sá sábẹ́ Ọlọ́run pátápátá.
Ilẹ̀kùn ayọ̀ tọ́lọ́run ti ṣí.
Ilẹ̀kùn ayọ̀ tọ́lọ́run ti ṣí fún yín.
Kò ní tí tó bá dọ̀la.
Bàbá ní Ọlọ́run ò ní tí tó bá dọ̀la.
Tí èṣù bá gbàyànjá kóun fẹ́ tì.
Jésù bá wá gbà yọ̀ǹda kóun fẹ́ tì í.
Ọlọ́run ní fún yíyànjá.
Ọlọ́run ò ní fún ní yọ̀ǹda náà.
Àwọn kan wà èṣù ló fi ṣẹ́ lọ.
Àwọn kan wà tó já sí pé èṣù ti fi iṣẹ́ wọn, ìránṣẹ́ èṣù ni wọ́n.
Àjọ ń gbénu ayé.
Nínú ayé yìí náà lájọ́ ń gbé.
Àríire má dùnú ni wọ́n.
Àwọn bá ti ríre wọn ìdùnnú sílé ń tiwọn. Ó bá ti ráyọ̀ báyìí inú tí a ó máa bàjẹ́ ní èyí. Pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run aláyè. Bàbá ní gbogbo orú wọn bẹ́ẹ̀. Bàbá ní ẹ̀ máa fún wọn lògbà ní èyí. Àṣẹ àti agbára Ọlọ́run nínú ayé yìí. Orúkọ yóò ní tán. Bàbá ní ẹ wàá rí ọmọ tí ó ṣe bíi ti ń hàn. Bí Aláàjì Fẹ́mi bá ṣe ń dára lójú ayé bàbá tiwọn. Báwo èèyàn wá ń fi wọ́n tọrọ lágboolé tiwọn. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe bẹ́yìn náà. Ètò ìtọ́nà ń ṣe sílé tiwọn náà. Bàbá lọ́lọ́run ò ní bàjẹ́ o. Ògbó ní Adébáyọ̀ ò ní wọmí.
Àmín.
Bàbá ní kò ní wọmí.
Àmín.
Kò ní wọmí. Gbogbo tí ó máa tó wọmí. Gbogbo tí ó bá jẹ́ tó wọmí. Ọlọ́run kò tẹ̀ dànù.
Àmín.
Sínú agbolé náà. Ètò ìlànà ní Brazil. Bàbá ní ká tó bẹ̀rẹ̀ àdúrà. Gbogbo èyí tẹ̀ ń tó bọ̀tà láàjù ọwọ́. Ẹni tó lè fún yín ní nǹkan tó ẹ fẹ́. Bàbá ní ẹ̀rọ màmá dájú fọlọ́run ní o. Inú ilé kọ̀ọ̀kan pẹ̀lú ètò látọ̀dọ̀ Ọlọ́run ní o. Òun ló ní kí wọ́n tẹ́ nìkọ̀ọ̀kan nínú ilé yín. Ọlọ́run wá jù yín síta níràwọ̀. Bàbá níràwọ̀ gbogbo yín látòkè délẹ̀ kò ní wọ̀.
Àmín.
Bàbá ní ẹ̀rọ màmá dájú o, ìràwọ̀ ilé máa ń díje. Bàbá ní ìràwọ̀ díràwọ̀ lọ́lọ́. Àfẹni tí ò bá ní tẹ́ lọ́rùn. Gbogbo tiẹ̀ tó wọ́n á jù síta ìwọ ṣubú kèmí lè gòkè. Bàbá yín ní ẹnìkan ní o. Ṣùgbọ́n pé ẹnìkan wá wà ní ayé yìí, ọlọ́run ò ṣe fún ọlọ́run ò ṣe fún. Bàbá ní gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ṣe fún ní ayé. Bàbá ní ẹlòmíì wà ládùúgbò tó wà wọn mọ́. Síìtì tó ń gbé gan wọn ò dá mọ̀. Bèrè tàṣí kí wọ́n mọ̀ nílùú.
Àmín. Àmín. Àmín.
Tọ́ mo sì wá béèrè fún bàbá wa, mo tọrọ fún àwọn dókítà wa, ọ̀gá wa Èjìrẹ́ Abdulhakeem Muhammadu Rabi, ọlọ́dà fún mọ́sá àjẹkárẹ́ yìí náà gbọ́ o.
Àmín.
Àpadà sí aburú, àpadà sí ìgbà ọlọ́mọdé òde bá yín lọ ayé.
Àmín.
Ọlọ́dà nàbì níwájú Ọlọ́run.
Àmín.
La hawla wala quwwata àdúrà yìí bẹ́ẹ̀ lọ, àmọ́ torí àkókò ni mo kí ọba tó já sí pé àwọn náà ni wọ́n kó gbogbo wa débi.
Illa billahi al-aliyyil azim.
Ẹja sọ pé kábíyèsí o, ẹnu bàbá mo gbà sọ̀rọ̀ ẹnu bàbá.
Kilarigbo TV.